Tàbá wá lọ bẹ̀ láti lọ convert ẹ̀ sí Islam, tó bá yẹ pé ń bá lọ gan ni, inú mi bá dùn. Ká ní ń bá ráyà àti lọ gan ni, àbí ẹ̀tọ́ kí n lọ bá wà nílẹ̀ gan kí n bá lọ. Àmọ́ kò yẹ kí mi ò lọ, torí èmi náà bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo bá lẹ́jọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ fojú àánú wo ẹjọ́ òun tẹ́lẹ̀, wọ́n báyìí mi fojú àánú wo ẹjọ́ òun mọ́. Yìí ń ṣẹjọ́ tèmi náà, á ṣẹjọ́ tèmi náà. Bí ẹ sẹ́yìn kẹ́mi sọ yẹn tẹ́lẹ̀, mo ti sọ ẹ ti gbọ́ báwọn náà nù. Ń ṣẹjọ́ tèmi náà, ó máa sọ àwíjàre rẹ̀ nítorí tó fi sọ irú tó fi kàn mí náà ní àìdá, orúkọ tó pè mí fún gbogbo ayé lẹ́yìn tí mo ti build ọkọ̀ láti almost 38 years báyìí. Mo ti ń máàkì lọ báyìí, 38 years ni mo ti ń máàkì lọ tí mo ń ṣe wá sí báyìí, 38 years.
Níta gbangba.
38 ọdún ni mo ti ń sọ̀rọ̀ báyìí ní ìta gbangba. Òun gan bóyá tí mo 38 years báyìí gan. Ok, ṣé orúkọ tí mo mọ láti 38 years yẹn, kẹ́nìkan kan wá jáde sọ́dún ilé kọ́kàn àti fídíò méjì mẹ́ta kan fún mi kó wá bàjẹ́ fún mi? Ok, tó bá pé àkọ́wá sí mákàmù yìí ńlẹ̀ pé kò sí ilé-ẹjọ́ yìí ńlẹ̀, èèyàn fẹ́ dùnràn rú nǹkan tó nílẹ̀ mọ́ wa yẹn nínú àwa nínú òun ẹnìkan ti kú.
Dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lówó ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́, ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ fẹ́ ń pa pátá, òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ àjọ lọ gbọ́.
A rí fídíò kan láàrin wákàtí 4.5 nísìnyí lórí Facebook tí admin Tani Olohun post. Bá a ti gbọ́ fídíò yìí, ó jẹ́ nǹkan tó tọ́ọ̀chì wa bọ̀ọ̀kọ́ á ní dáa kí a máa ń já àkún fásitì binaba'in fatabayyanu an tusibu qauman bijahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Gbogbo àwọn àfáà ti gbọ́n tí mo wí òun pé bí wọ́n bá gbọ́rọ̀ wá, èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti ṣèwádìí lórí ọ̀rọ̀ náà. Ẹni yìí ó pòsì fídíò yìí, ó sì sọ àkọlé rẹ̀ ní pé ẹ̀yin àáfàá lọrin ẹ̀ ń bá bọ̀ wá. Kí ni wọ́n ń bá bọ̀ wá? Ó ní lẹ́nu rẹ̀ ó dákọ̀ bàbá wa Làbíbù Lágbàjì, lẹ́nu rẹ̀ ó dákọ̀ àáfàá Fúlàní, ó láwọn wọ̀nyí àti others. Ó ní ẹ̀ ń lè wo Tani Olohun. Kí ni tẹ́ ń lè wò sí? Ṣẹ́tún fẹ́ fowó converse òun náà ní pé kẹ́ fi convince rẹ̀ pé kóun náà di mùsùlùmí? Kí ni tí pẹ̀lú rẹ̀? Ó wá sọ nípa rẹ̀ pé nǹkan kò gbọ́dọ̀ sí Tani Olohun o, Tani Olohun ò gbọ́dọ̀ kú síbi tó wà wọn o. Ṣé kò wá Làbíbù Lágbàjì? Ìbéèrè yìí ni gbogbo àwọn olólùfẹ́ ní abáwọn bí pé jẹ́ lóòótọ́ lẹ lọ bí tí Tani Olohun wà?
Alhamdulillahi rabbil alamin. Bil khulasa, ká summarize ẹ̀, nígbà tí wọ́n ti ní kò sí kóòtù mọ́ ní òní yìí. Lákọ̀ọ́kọ́ náà, tí a bá lọ bẹ̀ yìí pé a sọ pé
Alẹ́ tọ́ síbẹ̀.
Alẹ́ tọ́ síbẹ̀ because ọmọ wa ni, ọmọ Islam ni.
Yóò sọ ọmọ ṣẹṣẹ.
Kì í sọmọ ṣẹṣẹ. Bàbá rẹ̀ mùsùlùmí ni, alájì ni. Ìyá rẹ̀ àfáà ni, ìyá rẹ̀ mùsùlùmí ni, alájà ni. Bá a ṣe gbọ́ kábàrù pé màmá rẹ̀ àfáà ni, wọn àti bàbá rẹ̀ jọ pàdé ní kéwú, kódà ó tún kọ́ bàbá rẹ̀ ń kéwú. So ó ní background tó solid nípa Islam. Tí nǹkan bá fẹ́ ṣòfò mọ́yàn lọ́wọ́, ẹni tó ní nǹkan ṣé kò ní wá nǹkan rẹ̀ lọ? Kò sátúnṣe níbi kó máa jìyà látàwọ̀ ọ̀rù wa. Àtúnṣe tó dáa ni pé káwá bá sì wọ́ padà sínú Islam. Tá a bá tiẹ̀ lọbẹ̀ náà, alẹ́ tọ̀ rẹ̀ tọrọ mọ́ wa ni. Kò sí bàbá bàbá rẹ̀ òṣìṣẹ́ sí rí, bàbá bàbá rẹ̀ bàbá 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 rẹ̀ òṣìṣẹ́ rí. Mùsùlùmí ni wọ́n pure tó solid gan. Tá a bá wá lọbẹ̀ láti lọ convert ẹ̀ sí Islam, tó bá yẹ pé ń bá lọ gan ni, inú mi bá dùn. Ká ní ń bá ráyà àti lọ gan ni, àbí ẹ̀tọ́ kí n lọ bá wà nílẹ̀ gan kí n bá lọ. Àmọ́ kò yẹ kí mi ò lọ, torí èmi náà bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo bá lẹ́jọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo fẹ́ fojú àánú wo ẹjọ́ òun tẹ́lẹ̀, wọ́n báyìí mi fojú àánú wo ẹjọ́ òun mọ́. Yìí ń ṣẹjọ́ tèmi náà, á ṣẹjọ́ tèmi náà. Bí ẹ sẹ́yìn kẹ́mi sọ yẹn tẹ́lẹ̀, mo ti sọ ẹ ti gbọ́ báwọn náà nù. Ń ṣẹjọ́ tèmi náà, ó máa sọ àwíjàre rẹ̀ nítorí tó fi sọ irú tó fi kàn mí náà ní àìdá, Orúkọ tó pè mí fún gbogbo ayé lẹ́yìn tí mo ti build ọkọ̀ láti almost 38 years báyìí, mo ti ń máàkì lọ báyìí. 38 years ni mo ti ń máàkì lọ tí mo ń ṣe wá àṣẹ báyìí, 38 years.
Níta gbangba.
38 ọdún ni mo ti ń sọ̀rọ̀ báyìí ní ìta gbangba. Òun gan bóyá tí mo 38 years báyìí gan. Ok, ṣé orúkọ tí mo mọ láti 38 years yẹn, kẹ́nìkan kan wá jáde sọ́dún ilé wọ́n kàn àti fídíò méjì mẹ́ta kan fún mi kó wá bàjẹ́ fún mi? 38 ọdún ni mo ti ń sọ̀rọ̀ báyìí káàkiri àgbáńlá yìí. So n tí mi ṣe bóyá kí n sọ bí náà, n tó sọ níbi fídíò rẹ̀ tó sọ pé èmi ṣe, ó ní wọ́n mú wèrè kan sọ́dọ̀ mi kí n bá wọn tọ́jú wèrè yẹn. Ó wá jóbìnrin, wọ́n á mú wèrè yẹn, mú lọ sí uncompleted building, wọ́n lọ bá sùn bẹ́ẹ̀. One, sọfúnla lazim, one ní ìpín wo wèrè.
Ẹ lọ́gbà wèrè.
Two, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Òkè tó bá pé àkọ́wá sí mákàmù yìí ńlẹ̀, pé kò sí ilé-ẹjọ́ yìí ńlẹ̀, èèyàn fẹ́ dùnràn rú nǹkan tó nílẹ̀ mọ́ wa yẹn. Nínú àwa nínú òun ẹnìkan ti kú. Torí àti rẹ̀ àti over yẹn ń pè kiri láti gbé tó lẹ̀ mọ́ yẹn gan lọ. Gbà míì wọ́n ní ìbínú ọmọ pé òun ò ní ẹsẹ̀ ńlẹ̀, èyí ó ti ṣiṣẹ́ kọjá tó fi kàn gan nígbà wàá jẹ̀bi kí lóòótọ́ sọ báyìí, àmọ́ wọ́n ti gbẹ̀mí ẹ̀ ní sẹ́, ó yá jí, ó yá jí. Ẹni tó sọ báyìí sí ẹ, wọ́n náà sì sọ bẹ́ẹ̀ sí padà, ayé máa bú yẹn gbà yẹn. So àwa ṣe báyẹn, àtúwọ́n wá sírú bí ẹ tí wọ́n sọ pé ó ń jàgídíjàgan ni wá. Sínú àwa tá à ń ṣe eré àbẹ́yẹn tá à ń ṣe eré yìí, ta ló ń jàgídíjàgan? Wàláhì tàláhì súnmọ́bìlá alladhi la ilaha illa huwa. Lánàá táwa bí àwọn báyìí ń bi mí pé akílódé tí mi sọ̀rọ̀, mo lára mi wíìkì ní kí ló dé, mo ní àrùn ọmọ yìí ń ṣe mí, mo fẹ́ ká ti ní tí ọ̀gá àti gbé débi àwọn bí yóò ṣe sọ fún pé ó ti tó, a lọ plan ní bá ṣe parí ẹ̀ ni. Mo yóò sọ fún jọ́ọ̀jì pé a ṣe mọ́, wọ́n lè tó fi òfin gbé yàn. Àbàyí tí débi làbàyí mọ́ ṣe gbé jẹ́, wọ́n lè tìyàn mọ́ létí láàmú tí láwà ní. Kò sí tó kàn wọ́n pẹ̀lú pé èèyàn jàfa ẹni tí ò bá rìn dédé ẹ̀ dédé bó ṣe mọ, wọ́n á fi òfin hàn.